Látàrí àbẹ̀wò ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, sí ìpínlẹ̀ Ògùn ní Ọjọ́bọ̀, ọjọ́ 13 oṣù kínní ọdún yìí láti wá ṣe àwọn àṣeparí iṣẹ́ àkànṣe ìpínlẹ̀ Ògùn. Nítorí náà, ìjọba rọ gbogbo ará ìlú lápapọ̀, pàápàá jùlọ awakọ̀ àti ọlọ́kadà, wípé kò ní sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú àwọn ọ̀nà wọ̀nyí níwọ̀nba ìgbà tí ètò ṣíṣe àwọn àṣeparí iṣẹ́ àkànṣe náà bá ń lọ lọ́wọ́. Ní agbègbè Ìjẹ̀bú, àwọn awakọ̀ ní láti gba ojú ọ̀nà Ìjẹ̀bú Òde, Òmù, Kétu sí ọ̀nà Ẹ̀pẹ́ dípò òpópónà márosẹ̀ Ẹ̀pẹ́ sí Ìjẹ̀bú tí ètò ṣíṣí
yóò máa wáyé láti aago 7 òwúrọ̀ sí aago 1 ọ̀sán.
Bákan náà ni kò ní sí lílọ bíbọ̀ ọkọ̀ ní òpópónà Abẹ́òkúta sí Ṣàgámù interchange
láti aago 7 òwúrọ̀ sí aago 4 ọ̀sán.
Nígbà tí àwọn awakọ̀ yóò máa gba ojú ọ̀nà Èkó sí Ṣàngó lọ sí Abẹ́òkúta. Awakọ̀ tún lè gba ọ̀nà Mòwe, Ọ̀fadà, Pápá Láǹtó sí Abẹ́òkúta. Bákan náà ni ọ̀nà wà láti Ògúnmákin, Àjẹbọ̀ sí Abẹ́òkúta.
Láàrin Abẹ́òkúta, àwọn ọ̀nà tó wà ní Ládẹrin ní Òkè Mòsàn yóò wà ní títìpa láàrin aago 7 òwúrọ̀ sí aago 4 ọ̀sán. À ń rọ gbogbo awakọ̀ láti gba Ládẹrin lọ jáde sí Ewang Junction.
Ẹ gbọ́ o, àrídájú ètò lílọ bíbọ̀ ọkọ̀ geere ní àwọn ẹ̀ṣọ́ ojú pópónà ìpínlẹ̀ Ògùn ti ṣètò sójú àwọn ọ̀nà tíjọba ti là sílẹ̀ fún lílọ bíbọ̀ àwọn ọkọ̀ wọ̀nyí láìsí ìkọlùkọgbà tàbí ìnira rárá. Àwa rán gbogbo awakọ̀ àti ará ìlú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba fún ìdàgbàsókè iṣẹ́ ìlú. Yóò ṣeé ṣe o.
Ìkéde yìí wá láti iléeṣẹ́ tó ń rí sí ètò ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ògùn.